Kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 23 nínú oṣù kẹsàn-án yìí. A gbé Ọlọ́run ga, ó mú wa rí òpin ọ̀sẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, là wá lójú ẹ̀mí.
Àmín.
Kí a lè fi òye ọgbọ́n sí ipa ọ̀rọ̀ rẹ, kí oore ọ̀fẹ́ àti mú ṣẹ kí ó lè wọ ayé wa. Ẹ ràn wá lọ́wọ́ láti máa dá gbogbo ògo padà fún yín nínú gbogbo àṣeyọrí wa, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A máa kà láti inú Episteli Paul Aposteli kejì sí àwọn ará Kọ́ríńtì, orí 10, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8.
Nítorí mo bá tilẹ̀ ń ṣe ògo àṣerékọjá nítorí àṣẹ wa tí Olúwa ti fi fún wa fún ìdàgbàsókè yín, kì í ṣe fún ìṣubú yín, ojú kì yóò tì mí. Kí ó má ṣe dàbí ẹni pé èmi ń fi ìwé kíkọ dẹ́rùbà yín, torí wọ́n wí pé ìwé rẹ wúwo, wọ́n sì lágbára, ṣùgbọ́n ìrísí rẹ jẹ́ aláìlera, ọ̀rọ̀ rẹ kò ní láárí. Kí irú ènìyàn bẹ́ẹ̀ kí ó rò báyìí pé irú ẹni tí àwa ń ṣe ní ọ̀rọ̀ nípa ìwé kíkọ nígbà tí àwa kò sí, irú bẹ́ẹ̀ ni àwa ó sì jẹ́ ní í ṣe pẹ̀lú nígbà tí àwa bá wà. Torí pé àwa kò dáṣà àti ka ara wa mọ́ tàbí àti fi ara wa wé àwọn mìíràn nínú wọn tí yin ara wọn. Ṣùgbọ́n àwọn fúnra wọn jẹ́ aláìlóye nígbà tí wọ́n fi ara wọn díwọ̀n ara wọn, tí wọ́n sì ń fi ara wọn wé ara wọn. Ṣùgbọ́n àwa kò ṣògo rékọjá ààlà wa, ṣùgbọ́n nípa ààlà tí Ọlọ́run tí ń pín fún wa, àní ààlà kan láti dé ọ̀dọ̀ yín. Nítorí àwa kò nawọ́ wa rékọjá rárá bí ẹni pé àwa kò dé ọ̀dọ̀ yín, torí àwa tilẹ̀ dé ọ̀dọ̀ yín pẹ̀lú nínú ìhìnrere Kristi. Àwa kò ṣògo rékọjá ààlà wa, èyí ni ní lórí iṣẹ́ ẹlòmíràn, ṣùgbọ́n àwa ní ìrètí pé bí ìgbàgbọ́ yín ti ń dàgbà sí i gẹ́gẹ́ bí ààlà wa, àwa ó di gbígbéga lọ́dọ̀ yín sí i lọ́pọ̀lọpọ̀, kí a bá lè wàásù ìhìnrere àní ní ẹ̀kún tí ń bẹ níwájú yín, kí a má sì ṣògo nínú ààlà ẹlòmíràn nípa ohun tí ó wà ní àrọ́wọ́tó. Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣògo, kí ó máa ṣògo nínú Olúwa. Torí pé kì í ṣe ẹni tí yin ara rẹ̀ ni ó yànjú, bí kò ṣe ẹni tí Olúwa ń yìn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹni tí ó bá ń ṣògo, kí ó máa ṣògo nínú Olúwa. Ẹni tó bá ń ṣògo, kí ó máa ṣògo nínú Olúwa. Ohun gbogbo fún ògo Ọlọ́run. Ní ìgbà kankan, a lè sọ àfojúsùn wa nù nítorí ògo asán, ògo ara ẹni àti ìgbéraga. Nínú àṣìṣe, à ń gbéraga nínú àwọn ohun tí a ti rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run, èyí tó yẹ kí a fi tinútinú fúnni pẹ̀lú ẹ̀rí ọkàn mímọ́. Irú àwọn ẹ̀míkẹ́mí àti àwọn èrò wọ̀nyí ni a gbọ́dọ̀ bìwó kí a sì wó wọn palẹ̀ fún ìfẹ́ Ọlọ́run tòótọ́ láti ṣe àkóso gbogbo ìṣe wa fún ògo àti ọlá rẹ̀. Ìjọ Kọ́ríńtì lè ti ronú pé àwọn jẹ́ ìjọ ọlọ́rọ̀ gidigidi tàbí kí wọ́n ti ro ara wọn ga ní ojú ara wọn. Èyí jẹ́ àṣìṣe. Ohun tí a bá fún Olúwa gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti láti yin Ọlọ́run lógo. Ẹni tí ó bá ń ṣògo, jẹ́ kí ó ṣògo nínú Olúwa. A gbọ́dọ̀ yàgò fún irú àwọn ohun tí ó lè mú kí a jọ ara wa lójú tàbí kí a ṣe pàtàkì ní ojú ara wa. A gbọ́dọ̀ ṣọ́ra kí ohunkóhun má bàa dènà ìyìnrere Olúwa wa Jésù Kristi. Ọrọ̀, ipá, ọjọ́ orí àti ohun ìní wa kò yẹ kí ó tàbùkù ìyìn rere. Nígbà tí a bá fẹ́ fúnni ní ohunkóhun, ó gbọ́dọ̀ jẹ́ tinútinú àti láìsí ìkùnsínú. Ará nínú Olúwa, ohun tá à ń bára wa sọ lówùúrọ̀ ni wípé ohun tá a jẹ́, ohun tá a ní, a gbọ́dọ̀ ṣògo nínú rẹ̀, torí wípé a fi fún wa ni. Ẹni tó sì fi fún wa, òun ló yẹ kó ní gbogbo ògo.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tá a bá ní àṣeyọrí kan lórí ọmọ ọjọ́ kan, a rò wípé àwa la mọ̀ ọ́n ṣe.
A rò wípé ọ̀rọ̀ iye wákàtí tá a fi gbàdúrà ló mú kó ṣeé ṣe. Iye wákàtí tá a fi gbàwẹ̀ ló jẹ́ kó ṣeé ṣe. Kò rí bẹ́ẹ̀ o. Oore ọ̀fẹ́ ni. Irú nǹkan bẹ́ẹ̀, Bíbélì ń jẹ́ kó yé wa wípé ìgbéraga wa, ipò wa, àṣeyọrí wa, ká dá ògo yẹn padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ká má jẹ́ kí ìgbéraga gbé wa wọ̀, ká má jẹ́ kí àṣeyọrí kó kó sí wa lórí wípé èmi mo tó báyìí. Ìjọ Kọ́ríńtì ìjọ ọlọ́rọ̀ ni. Wọ́n ṣe ń ṣe tó, tán ṣe tó, tán fúnni, tán fúnni, wọ́n ti rò wípé bẹ́ẹ̀ làwọn nípa tó, àwọn wá wọ́n jẹ gàba lórí àwọn yòókù. Wọ́n sọ wípé torí pé àwọn ní ohun èlò, àwọn ní ohun ọrọ̀ ajé làwọn fi lè ṣe nǹkan. Kì í ṣe gbogbo ènìyàn tó ní ohun tó pọ̀ báyìí ló ń lè ṣe. So nígbàkúùgbà tá a bá ní àṣeyọrí kan, àlùfáà, tá a kọ̀ láti fi ògo fún ẹni tó ní, kí lẹ rò pé ó máa ń ṣẹlẹ̀ sírú àwọn èèyàn bẹ́ẹ̀?
Ìjákulẹ̀ àti ìpadà sẹ́yìn ni. Torí pé olórin kan ti ẹ̀kọ́ tá a máa ń kọ pé gbogbo ògo, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o N tá à ń sọ fún wa ni pé ohunkóhun àtògo, àwọn kan sọ pé alápàdúpẹ́ lọ́lọ́run.
bàbá.
A gbúdọ̀ máa dá ògo padà fún ẹni tó ní ògo. Ènìyàn ló ń jẹ ráìsì àtẹ̀wà, búrẹ́dì àtẹyin. Ògo ló ń jẹ Ọlọ́run, ìyìn ló ń jẹ Ọlọ́run, ọpẹ́ ló ń jẹ Ọlọ́run. Ìbéèrè mi sí bàbá àti ìyá, ẹ̀gbọ́n àtàbúrò tó ń gbọ́ mi pé ṣé òun máa ń fi ògo fún Ọlọ́run bí? Ṣé mò ń fi ògo fún Ọlọ́run bí? Ṣáájọ́ ń fi ògo fún Ọlọ́run ni? Ẹ jẹ́ ká kọ́ bá a ti ń dá ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé. Ká tó mú ohun gbogbo wá sí ìdádúró, ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tá a bá ṣe nǹkan nínú ìjọ tí wọn ò bá dárúkọ wa, àlùfáà ti dáràn. Nígbà tá a bá ṣe nǹkan fún ẹlòmíràn tẹ́ni yẹn ò bá ti wá kí wa lẹ́ẹ̀mẹ́wàá lẹ́yìn ìgbà náà, kò tí ì ṣe tó tọ́. Rántí pé a fi fún ọ ni, a fún ọ ṣọ́ ni. Tó bá dọ̀la, ẹlòmíì ò ṣe jù bẹ́ẹ̀ lọ. Kọ́ bí a ṣe nírẹ̀lẹ̀ nígbà ohun gbogbo tí a fi fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, àwa ń gbàdúrà wípé kẹ́ ẹ fún wa ní ọkàn ìrẹ̀lẹ̀, inú tútù àti ìtẹríba láti lè máa wàásù ìyìn rere yín nípasẹ̀ ohun gbogbo tẹ́ ẹ ti fi fún wa. Ká sì lọ́wọ́ sí iṣẹ́ ìránṣẹ́ yín pẹ̀lú ìfẹ́, ìdúpẹ́ àti ìrẹ̀lẹ̀. Àwọn nǹkan wọ̀nyí la tọrọ tá a sì gbàdúrà fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, ògo Ọlọ́run á bú jáde nínú ayé yín. Ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé á yọrí sáyọ̀. Ní òpin ọ̀sẹ̀ yìí, ọkàn yín ó balẹ̀, inú yín ó dùn, ayọ̀ yín ó sì kún ní orúkọ Jésù Kristi Olúwa wa.